Èké pin, èèrà pin, obìnrin kú nínú ilé ọkọ, ó relé àlè, ó lọ jí. Adébá fún Ọlọ́run màkàlájà tí ń ṣaya Àgbọnnìrègún. Wọn ní kó kalẹ̀ bọ́ ni kó wá ṣe. Ǹjẹ́ bí binibini bá ń bini, kàṣà ìbáwa bí èké wò, bí binibini bá ń bini. Mo kí ẹ̀yin èèyàn mi, má bínú pé mo sáré padà wá. Nǹkan kan ló dàbí ẹtì ẹtì ẹtì. Ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ mo ti fẹ́ sọ sí láti bí ọjọ́ 3, ṣùgbọ́n ìjọba fẹ́ sọ̀rọ̀, nǹkan kan máa tún kún, nǹkan kan á tún kún, nǹkan kan máa ń kún. Mo tún ti fẹ́ sọ lẹ́nìí, mo tún ti fẹ́ gbàgbé. Ah, mo gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ lẹ́nìí kí n tó máa lọ, torí ó tún dijọ́ Friday. Yínká TNT tèmi sọ yìí, ní gbogbo ìgbà mo ti máa ń wash tọ́rọ̀ bá ti kan ọ̀rọ̀ ṣẹ̀ṣe, kò fẹ́ àbùkù fún wa. Ẹni mi mo sọ bẹ́ẹ̀ o, Yínká TNT kò fẹ́ àbùkù fún ṣẹ̀ṣẹ̀ rárá. Ó máa sáré jáde, ó máa ṣètò, ó máa fẹ́ ká pẹ̀rọ̀, ká pàrọwà sí nǹkan, kó má sí wàhálà. Ó wà nínú àwọn olùkójú ọ̀rọ̀ iná, a máa yanjú ẹ̀ lẹ́nu. Níbo ni mò ń lọ ńbẹ̀? Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀wọ́ Yínká TNT fún ipa tó kó nínú ọ̀rọ̀ yìí. Torí ẹni tó bá fẹ́ kọ́rọ̀ ó bàjẹ́ ló máa ń fẹ́ àtúnṣe sínú ọ̀rọ̀ náà. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ṣẹ̀ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ìpè èrè ẹ ti ń ṣe ohun tí ọmọ ń ṣe lágbára Olódùmarè. Ẹ̀rọ ọmọ ṣìkẹ́ ẹ̀yin náà, ẹ̀rọ ọmọ ṣìkẹ́ ẹ̀yin náà, ẹ̀rọ ọmọ ṣìkẹ́ ẹ̀yin náà. Ah, ẹ ṣe eléyìí dáadáa o, ẹ ṣe eléyìí dáadáa. Pàápàá jùlọ ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ọ̀dọ́ tí ẹ ṣètò bẹ́ẹ̀ lọ sí ilé Yínká Ayéfẹ́lẹ́ ọ́fíìsì rẹ̀ láì sógun, láì sọ́tẹ̀, láì pariwo, láì bẹ́ni kankan jà, láì pariwo bẹ́ni kankan, lórí pé ẹ fẹ́ rí Yínká Ayéfẹ́lẹ́ bá sọ̀rọ̀ láti fi ẹ̀mí ìhòòhò, láti fi ìhòòhò hàn kí gbogbo ayé lè mọ̀ pé n tó ṣe kò tẹ́ yín lọ́rùn, ó tàbùkù ṣẹ̀ṣẹ̀ yín. Ẹ kú làákàyè. Yínká Ayéfẹ́lẹ́ o, Yínká Ayéfẹ́lẹ́, ẹ gbígbé èèyàn wá sórí ètò kò lẹ́jọ́ nù. Kò sẹ́ni tó sọ pé ó jẹ̀bi láti gbé èèyàn wá sórí ètò. Kò sẹ́ni tó sọ pé ó jẹ̀bi láti ṣe program tó wù ẹ́ nínú ọ́fíìsì ẹ̀. Àmọ́ àkókò tá a wà yìí, ìgbà tá a wà yìí, à ń fọ̀ṣẹ̀ṣe wa mọ́. À ń sọ fún gbogbo ẹ pé ìṣẹ̀ṣe wa ò légbò. Nígbà yìí ni wọ́n wá lọ gbé apààyàn tó fèèyàn bọ̀ ọ̀ṣà wá sórí afẹ́fẹ́. Jọ̀ọ́, báwo ló ṣe rò pé a lè gbà ẹ́ gbọ́ wípé wọn ò kí ń ṣọ̀tá ṣẹ̀ṣe? Kò sọ oríṣi ìta ṣe lè gbà ẹ́ gbọ́. Ìwọ náà wò ó, ọ̀rọ̀ náà takò ojú ara wọn o. Láàrin méjì pé Kọ́lá Olótù òun gbé tiẹ̀ jáde pé mi ò sọ sí mo sinmi léra torí àwọn ọmọ tó, àwọn ọmọ wọn tó Kọ́lá Olótù. Kọ́lá Olótù gbé tiẹ̀ jáde pé ẹnìkan jẹ́ apámíjà kan, ìgbà tó ń bú àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe ló pa lẹ́kọ̀ọ́. Tó bá jẹ́ àwọn àgbààgbà tó bá mi sọ̀rọ̀, àáríwé pẹ̀jọ́ Kọ́lá Olótù adélé ẹjọ́, á wá lọ ju olórí ibi tó wọn oníṣẹ̀ṣe kojú ẹ̀ pa sí. Bìkọ́ tó wọn oníṣẹ̀ṣe ò bá pààyàn ló jẹ́ kò ní sọ pé wọ́n pa. Á wá mú mi délé oníṣẹ̀ṣe tó pa àwọn èèyàn yẹn àti olórí yẹn. So gbogbo léyìí ẹ rí i pé Kọ́lá Olótù sọ tiẹ̀, àwọn oníṣẹ̀ṣe bọ́ta, wọ́n bẹ̀ sí ní bá Kọ́lá Olótù jà, wọ́n ń bú Kọ́lá Olótù. Lẹ́yìn yẹn ni wọ́n Yínká Ayéfẹ́lẹ́ wá lọ gbé ètò jáde tí wọ́n náà fi di ọ̀rọ̀ múlẹ̀ pé lóòótọ́ lóòótọ́ lóníṣẹ̀ṣe ń pààyàn. Ìtumọ̀ ọ̀rọ̀ ẹni ẹ o, ṣe ló wá fi di ọ̀rọ̀ múlẹ̀ pé apààyàn ni wá lóòótọ́. Ìwọ náà ní èèyàn kan tó ń fi èèyàn fi bí 40, bí 80, bí 70 bọ òòṣà. Kò sí wàhálà. Bí Kọ́lá Olótù ṣe máa ìlọ pìrìsẹ́ǹtì àwọn oníṣẹ̀ṣe tó pààyàn lẹ́kọ̀ọ́ fún wa, torí Èkó làwa wà, àwọn ò dẹ̀ nígbà kéèyàn bà stéètì wa jẹ́. So ìpínlẹ̀ Èkó tó dárúkọ yẹn, àwa ò ń pààyàn ń bí. So Kọ́lá Olótù ṣe máa wá, ó máa wá, ó máa wá lọ mú apààyàn oníṣẹ̀ṣe tó mọ̀ tó pa ayé kíní kan kíní kan fáwèrè tó ní wọ́n pa yẹn, ó yìí máa lọ mú jáde fún wa. So à ń fàlì petition yẹn lọ́wọ́ ni, à ń fàlì petition yẹn lọ́wọ́. Ẹni tó máa bá arrange ọtí sí nílé kò tí ì dé. Tí petition yẹn bá ti parí, wọ́n á send ẹ̀.
So wọ́n á invite láti Èkó kó wa lọ ju kò sí kọ́mítà fẹ́ tó yẹ pé tó fẹ́ lọ lótú. Àwọn ò fẹ́ ìpànìyàn nínú ìṣẹ̀ṣe wa mọ́. So tá bá ti wá rí information pé oníṣẹ̀ṣe kan pààyàn, àwa fẹ́ bá oníṣẹ̀ṣe yẹn nà tán bí owó. Àwa fẹ́ bá ìjọba ṣiṣẹ́ pọ̀ láti fọ̀lú mọ́. Á bá oníṣẹ̀ṣe yẹn nà tán bí owó torí pé a fẹ́ bá oníṣẹ̀ṣe tó pa afa ayélujára àbí kí ló pe orúkọ afa yìí bẹ́ẹ̀ làbó kí ló tẹ̀ pé orúkọ afa náà mi ti gbàgbé. Torí pé a fẹ́ mọ oníṣẹ̀ṣe tó pa, a dẹ̀ fẹ́ mọ ibi tó pa sí, a dẹ̀ fẹ́ bá oníṣẹ̀ṣe yẹn wọ̀ yá àjàkadì. Torí ẹ̀ lásán la ṣe petition Kọ́lá Olótù. Torí ẹ̀ la ṣe petition Kọ́lá Olótù tó ṣe máa yọjú sí àgọ́ ọlọ́pàá. Nígbà tí ọ̀gá ọlọ́pàá bá ti tàjò dé, yóò yọjú sí àgọ́ ọlọ́pàá. Tó bá ti yọjú sí àgọ́ ọlọ́pàá tá a petition ẹ̀ sínsìn, á mú wa lọ sílé oníṣẹ̀ṣe tó pa àáfà tó sọ yẹn. Tó bá ti wá mú wa délé oníṣẹ̀ṣe yẹn, òun á máa lọ lé ẹ̀, àwa á gbé oníṣẹ̀ṣe yẹn ìjáde kò lé má fọkọ mi dá ọ̀nà ọjọ́ kan là ń kọ ìyẹn ti Kọ́lá Olótù. Iṣẹ́ ń lọ lórí yẹn, kò sí ní tẹ́lẹ̀ bá wa sọ káwa gbọ́ ìpínlẹ̀ Èkó nìyẹn kan. Inú mi dẹ́dùn àti ìkóyán ti Kọ́lá Olótù kó lẹ̀ ní ìwọ Yínká Ayéfẹ́lẹ́, ìwọ náà gbé weakness tiẹ̀ wá, gbé ìrí rẹ̀ jáde pé apààyàn ni wá. Ìwọ náà ní assassin kan tó ń fèèyàn bọ́ òrìṣà. Ìwọ náà ò ṣẹ̀ wá. Yínká Ayéfẹ́lẹ́ ò ṣẹ̀ wá. Kó má cooperate pẹ̀lú wa nìkan ṣoṣo ló fi dáràn. Ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀rẹ̀, ó ní láti cooperate pẹ̀lú wa. A gbọ́dọ̀ jọ fọ̀lú yìí mọ́ kọ́ ọmọ má lè rìn. Ọ̀rúnmìlà aṣáájú wa ti gégùn pé nìkan kan ò gbọ́dọ̀ fi ènìyàn bọ orò, wọn ò gbọ́dọ̀ fi ènìyàn bọ òrìṣà, kò gbọ́dọ̀ sí ìtàjẹ̀ ènìyàn sílẹ̀ nílẹ̀ yìí mọ́. Ẹ ò gbọ́dọ̀ fi ènìyàn ṣe oògùn, ẹ ò gbọ́dọ̀ ṣe oògùn tó ní ẹ̀yà ara ènìyàn nínú. Ègún ni Ọ̀rúnmìlà ti gun sílẹ̀ láyé kó tó lọ. Fúndì èyí, àwa fẹ́ bá ìjọba orílẹ̀-èdè wa ṣiṣẹ́ pọ̀ láti fọ ìlú mọ́ kálàáfíà lè jọba nínú ìlú. Yínká TNT, kò ṣe pé ẹ̀bẹ̀ tó bẹ̀ wá la gbọ́ o, ṣùgbọ́n ẹ̀bẹ̀ yẹn ò lè fọ̀lú yìí mọ́. Bọ̀bọ̀ tó wá fún interview yìí, ó lóun ti kọ́ wọn èèyàn níṣẹ́, ó lóun náà ọmọọṣẹ́ tó ń kọ́ rẹpẹtẹ. Ṣé gbogbo wọn ti ṣẹ̀wọ̀n? Ṣé gbogbo ọmọọṣẹ́ yẹn ṣé wọ́n ti pa wọ́n? Ṣé ọmọọṣẹ́ yẹn ti kú? Tọ́wọ̀n yẹn ò bá wá tí ì kú, báwo la ṣe mú àwọn ọmọọṣẹ́ yẹn tá a bá mú òun? Báwo la ṣe mú àwọn ọmọọṣẹ́ ẹ̀ tó ti kọ́ níṣẹ́ burúkú sínú ayé? Báwo la ṣe kó wọn tá a bá wá tí ì kó àwọn yẹn? Ṣé ìfọ̀kànbalẹ̀ ń bẹ nínú ìlú? Níbo ló gbé ṣe oògùn? Níbo ló gbé gba òrìṣà tó ń fèèyàn ọbọ? Irú òrìṣà wo ló fèèyàn ọbọ? Kí lorúkọ òrìṣà ẹ̀ náà? Ta ni ìyá òrìṣà ẹ̀? Ta ni bàbá òrìṣà ẹ̀? Ìlú ológbégbòòṣà kó kúrò ní Nàìjíríà kó lọ gba òòṣà ní Kútọ́nù, a máa débẹ̀ torí òfin ṣẹ̀ṣẹ̀ wá débẹ̀. Àní kó kó Kútọ́nù kó lọ gba òòṣà nílùú òyìnbó, kó ní òòṣà lóyìnbó ló ń fèèyàn ọbọ, àá tẹ̀lé débẹ̀. Ẹ ti sùn bèlè ntàsí táwa bá ti rí, tá a bá ti rí, ìwọ má wọrí. Ẹ gbogbo tá a bá fẹ́ kó sọ ni yóò máa sọ. Ọmọ mi yé, torí bí òlòlò bá bọ́ sómi, ó máa sọ tẹnu ẹ̀ ni, yóò jẹ́wọ́, yóò máa kà boroboroboroborò, gbogbo tó wà nínú òkọ̀kọ̀ yóò bọ̀ síta gbangba. Àwa la nìyẹn lọ́wọ́ wa, ìṣẹ̀ṣe wa ló ní, àwa la ní o. Tó sì jẹ́ téèyàn téèyàn ní, tó bá jẹ́ téèyàn yẹn máa fi ń yangàn ní ogún ìní èèyàn, èèyàn fi ń yangàn ní. Táwa bá fojú kan ẹni tó gbé sórí ètò, yóò máa kà boroboroboro báyìí bí wọ́n ti pé jẹ́ Yorùbá adìyẹ. Gbogbo ohun tó gbélé ayé ṣe, ibi tó gbé gbàgbára, ẹni tó ṣagbára fún, ibi tó gbé gbá oògùn, ẹni tó gbé òòṣà fún, irú òòṣà tó ń sìn, yóò jẹ́wọ́. Nítorí náà, n tó dùn mí jù gbogbo tó wà lẹ́yìn Yínká Adéfẹ́lẹ́, Yínká Ayéfẹ́lẹ́, n tó dùn mí jù nípa àwọn ọmọ wa dé ọ́fíìsì ẹ nìbàdàn, wọn ò yọgí, wọn ò yàdá, ò wá rẹ́ nìkan tó lè àdírẹ́sì wọn, ò rẹ́ nìkan tó lè àdírẹ́sì wọn kó bá wọn sọ̀rọ̀, kó o ṣiṣẹ́ ọmọlúwàbí, kó bá wọn sọ̀rọ̀ nítùbí nùbí. Àwọn ọlọ́dẹ tó tún kó síbẹ̀ wọn náà tún lè àdírẹ́sì àwọn tó wà ńbẹ̀, tó fi ń di pé wọ́n pamọ́ pé ẹ̀yà yìnbọn yẹn ṣo fẹ́ yìnbọn ni ìyẹn náà dùn mí. Kánípò èèyàn kan yọjú láti àdírẹ́sì wọn tó bá wọn sọ̀rọ̀, Tó ṣe ogbẹ̀ á ti mọ̀gbà tí wọ́n padà wá tàbí bó ṣe fẹ́ rìn. Níta fẹ́ rèé o, Yínká Ayéfẹ́lẹ́. Gbogbo èèyàn tó bá mọ Yínká Ayéfẹ́lẹ́, bá wa pè é, ẹni kó present ọ̀daràn tó ti ṣẹ̀wọ̀n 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 ṣẹ̀wọ̀n, ẹni kó present ẹ̀ fún wa. Number one, a nídìí orúkọ rẹ̀, a fẹ́ mọ àdúgbò rẹ̀, a fẹ́ mọ àdírẹ́sì, a fẹ́ lọ béèrè case tó ní lọ́dọ̀ ìjọba rí, a fẹ́ wádìí case ẹ̀, oyè ẹ̀wọ̀n tó ṣe ní tó gbé lọ sẹ́wọ̀n, irú case tó gbé délé ẹjọ́, adájọ́ tó dájọ́ ẹ̀ gan, a fẹ́ mọ̀.
Seminary school tó wà náà.
Ẹ́, a fẹ́ mọ̀.
Náà ti lò 3 years.
Ẹ́, a fẹ́ mọ̀, a fẹ́ mọ̀. Kátà fẹ́ mọ̀ nìyẹn, ká lè fọ ìlú yìí kó lè mọ́, kọ́kàn wa lè balẹ̀, ká lè máa rìn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ nínú ìlú, ká má máa rìn pẹ̀lú ìjáyà mọ́. Eléyìí ló kan àwa àti Yínká Ayéfẹ́lẹ́ o. Àwa ò lè gbọ́ ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ wá, kó dẹ̀ ṣe pé àkà yín kún tàbá àpọ́n yín lé. Ẹni àpọ́nlé ní yín lọ́wọ́ wa o, Yínká TNT, ẹni àpọ́nlé ní yín lọ́wọ́ wa. Ṣùgbọ́n Ayéfẹ́lẹ́ kọ́ ló ṣẹ̀ wá. Apààyàn tó gbé sábíyá, a gbọ́dọ̀ mọ̀ ọ́. Òòṣà tó ń fi èèyàn bọ, ká wádìí òòṣà ọ̀hún, ká sì parun nílẹ̀ wa, ká pọ̀ òrìṣà náà run, ká rí pé òòṣà náà ò gbérí mọ́ nílẹ̀ wa mọ́, torí kò sí òòṣà tó ń jẹ́ èèyàn mọ́. Tuntun lélẹ́yìí jẹ́ lójú wa pé ẹnìkan sọ pé òun gbúrò òrìṣà kan bì kan o tó ń fi èèyàn bọ. A gbọ́dọ̀ wádìí òòṣà ká mọ̀. Oore tá fẹ́ kó ṣe wá nìyẹn o. Yínká Ayéfẹ́lẹ́, ṣe wá lóore yìí o, kó má bàa dìjà. Ṣe wá lóore yìí délẹ̀délẹ̀. A fẹ́ mọ òrìṣà tó ń fi èèyàn bọ, a fẹ́ mọ ìyá òòṣà tó ń fi èèyàn bọ yàn bọ òòṣà, a fẹ́ mọ bàbá òòṣà tó ń fi èèyàn bọ òòṣà. Tó bá pààyàn fún òòṣà, tó bá lọ ṣe ń ṣe èèyàn tó pa, a gbọ́dọ̀ mọ̀. Ìyẹn kan àwa olóòṣà, àwa oníṣẹ̀ṣe, ìyẹn kan wá tíjọba òfin ní máa wò pé lóòótọ́ lóòótọ́ apààyàn ní gbogbo wa. Ṣe bẹ́ẹ̀ náà rí pé lẹ́ẹ̀tì Yínká Ayéfẹ́lẹ́ ti program tó ti bẹ̀rẹ̀ sí ń tag wa mọ́ program yẹn, àwọn àáfàá ti ń tag wa mọ́, ti ń pè wá lápààyàn. So kí lè wá lè fẹ́ ká fi orúkọ wa gbọ́ ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ wá? Ìbàjẹ́ tó ti wọnú orúkọ wa ń bo ní ká fi yẹn sí. Bọ́dẹ̀ ṣe ń bà wá jẹ́ lọ́jọ́ tó pẹ́ nìyẹn. Jamiu Adégúnwà náà ṣe máa gba petition. Jamiu Adégúnwà náà máa gba petition tiẹ̀ tó gbé program tiẹ̀ náà sọ, tó sọ pé òun ní ọ̀rẹ́ kan, wọ́n jọ pàdé ní Mẹ́kà. Ọ̀rẹ́ òun yẹn sọ pé òun jẹ àṣejẹ àríran, ọkàn èèyàn lọ́wọ́ fi ṣe jẹ́, babaláwo dẹ̀ ni ìyẹn bẹ́ẹ̀. So gbogbo wọn tó ṣe program náà tó sọ pé àwọn ń lo itọ́ èèyàn, egungun èèyàn, gbogbo wọn ló máa gba petition. Wọ́n gbọ́dọ̀ present àwọn ẹni yẹn jáde fún wa, ká lè fọ ìlú yìí mọ́ ni o, ká lè fọ ìlú yìí mọ́ nítorí àwa tá a lo òòṣà náà la lè sọ. Àáfà ò lè sọ torí kò mọ nǹkan tó ṣe ń dé òòṣà. Pásítọ̀ ò lè sọ, kò mọ tó ṣe ń dé òòṣà. Àwa tá a lo òòṣà la lè sọ wípé òrìṣà wa o kì í jẹ́ èèyàn, òrìṣà wa kì í jẹ́ èèyàn, òrìṣà wa kì í jẹ́ ènìyàn mọ́, òrìṣà wa kì í jẹ́ ènìyàn mọ́. Ẹran àgùntàn pẹ̀lú ewúrẹ́ o lókù tó ń jẹ. Òrìṣà wa kì í jẹ́ ènìyàn mọ́, òrìṣà wa kì í jẹ́ ènìyàn mọ́, òrìṣà wa kì í jẹ́ ènìyàn mọ́. Ẹran ẹlẹ́dẹ̀ tó tóbi nírúnmọlẹ̀ ń jẹ. Òrìṣà wa kì í jẹ́ ènìyàn mọ́. Ẹran àgbò tó gbó nírúnmọlẹ̀ ń jẹ. Òrìṣà wa kì í jẹ́ ènìyàn mọ́. Ewúrẹ́ tó tóbi nírúnmọlẹ̀ ń gbà o. Òrìṣà wa kì í jẹ́ ènìyàn mọ́. Òrìṣà wa ò kì í jẹ́ èèyàn, a kì í fèèyàn bọ òrìṣà. Tá a bá wá gbúròó òrìṣà kan bí kan tó fèèyàn bọ, a fẹ́ mọ òrìṣà náà, a fẹ́ mẹni tó ní, a fẹ́ mọ bó ṣe jẹ́, a fẹ́ parun, a fẹ́ fi orò ṣí òrìṣà náà kúrò nílẹ̀ wa, a fẹ́ gbúròó ẹ̀ mọ́ láyé. Ìrànlọ́wọ́ tá a fẹ́ lọ́wọ́ yín nìyí o. Gbogbo ẹni tẹ́ bá wá mọ Yínká Ayéfẹ́lẹ́ rí, àtẹ̀bí àtàrà rẹ̀, ẹ bá wa bẹ̀ ẹ́ pé kó present ọ̀daràn yìí. Tí ò bá lè fà lé wa lọ́wọ́, kó lọ fà lé ọlọ́pàá lọ́wọ́, káwa lọ pàdé ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá. Kí Yínká Ayéfẹ́lẹ́ lọ fà lé ọlọ́pàá lọ́wọ́, káwa lọ pàdé ẹ̀ lọ́dọ̀ ọlọ́pàá.
Tàbí kí Yínká Ayéfẹ́lẹ́ fún ara ẹ̀ lọ report ara ẹ̀ fún ọlọ́pàá. Kí Yínká fún ara ẹ̀ lọ report ara ẹ̀ fún ọlọ́pàá, kọ́lọ́pàá pè wá káwa lè lọ bẹ̀ kó lè present ọ̀daràn yìí fún wa. Àfẹ́ wádìí òrìṣà yìí rí. Ṣé bá gbófinró lọ ọlọ́pàá? Ṣé bọ́lọ́pàá ọlọ́pàá náà fẹ́ nira ń lù? Àwọn èèyàn tó ń jiyàn gbé sìn, àmọ́ bóyá tó ń gbé jiyàn gbé sìn, òòṣà yìí lọ́lọ́ fi ń bọ́. Àmọ́ àdẹ̀ lóòṣà kó máa ba òòṣà tiwa jẹ́. Òòṣà ilẹ̀ baba ńlá tiwa wọn ì jẹ́ èèyàn. Níbo la mọ̀ tó òòṣà lè ti wá? Tábẹ́lẹ̀ ti tètè rí òfófó kan tààrẹ ń ta wá lólobó. Adúpẹ́pẹ́ di yìí sìn, ó lóun ti di born again, òun ò pànìyàn mọ́, òun ò jẹnìyàn mọ́, òun ò fi hàn ṣèkà mọ́. Ẹ̀hẹ́n, á lè tú àṣírí àwọn tó ṣe ń pànìyàn torí òun ò pànìyàn mọ́, òun ti kúrò nínú pànìyàn.
Bible ló kọ́ lọ́wọ́.
Báíbù ló dẹ̀ gbé dání, tó Jésù ló dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn. Ó ti ń kọ́ṣẹ́. Ẹni tó ń tẹ̀lé Jésù lọ tó tún bèèrè pé ṣé kó ń gbòòṣà ẹ wá, kí ló fòṣà yẹn ń ṣe lọ́wọ́ ẹ̀? Ó dẹ̀ ti ń tẹ̀lé Jésù, ó dẹ̀ ti di born again, òòṣà dẹ̀ sì wà lọ́wọ́ ẹ̀. Ó tún sọ fún Yínká Ayéfẹ́lẹ́ pé ṣé kó ń fi hàn án? Òòṣà tó ti sọnù tí ò sì mọ́, báwo ló tún ṣe dọ́wọ́ ẹ̀? Dájú tí Yínká Ayéfẹ́lẹ́ kò bá múra, wọ́n lè pa fòṣà, ó lè pa Yínká Ayéfẹ́lẹ́ báyìí fi bòṣà.
Àwọn ọ̀pẹ.
So fún di eléyìí, Yínká Ayéfẹ́lẹ́, ẹ má bòbòkíbò, ẹ bá wa tú díẹ̀ síta gbangba. Ẹ jẹ́ kẹ́ni yìí, ẹ jẹ́ ká fà lé ọlọ́pàá lọ́wọ́ kó mú adébi tí òòṣà yìí wà àti ibi tó gbé gba òrìṣà yìí. Ó ní í ṣe pẹ̀lú àlàáfíà ilẹ̀ wa o. Gbogbo ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin sójà, ẹ̀yin navy, gbogbo ẹ̀yin alágbára, ẹ̀yin tẹ́ ẹ wà nídìí ogun ọ̀rọ̀ ilẹ̀ yìí, ó máa jẹ́ kí iṣẹ́ yín ó tún fúyẹ́, kọ́rùn yín ó fúyẹ́. À ń pè é sí àkíyèsí ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ yìí. Bẹ́ẹ̀ Yorùbá tí ì gbọ́ ètò yẹn, lọ gbọ́, ẹ lọ wò ó. Ẹ rí wípé ariwo táwa ń pa yìí, ariwo yín ni o. Àwọn ọmọ ń kàwé sí wọn fẹ́ lọ sí youth corper, wọ́n lọ sáfù níbì kan, kọ́ wá kí wọn mọ́lẹ̀ kan fi bọ òòṣà. Ṣé ẹ jèrè ní abẹ́ ṣọ́ọ̀tì? So fún díẹ̀ yìí, a gbọ́dọ̀ mọ ẹni yìí o, ká lè wọ òrìṣà wo, kí lórúkọ òrìṣà rẹ̀ tó ń fẹ̀jẹ̀ bọ, tó ń pààyàn fún òòṣà wọ òkè. Kọmíṣánná, sójà àti ọlọ́pàá orí omi, ọlọ́pàá orí omi, ọlọ́pàá òkè ilẹ̀, àwọn jagunjagun, gbogbo ológun, gbogbo yín la pè. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí o. Ètò tí Yínká Ayéfẹ́lẹ́ ṣe yìí, ẹ bá wa dá sí o. Ẹni tó bá pa èèyàn, tí ẹ bá gba pa idà pa ẹni, pípa idà náà láti pa. Báwo lèèyàn ṣe wá pa èèyàn tó tó yìí, tó dẹ̀ lọ ẹ̀wọ̀n tó dé, tó yẹ pé ẹ̀wọ̀n lọ dá fún? Irú ẹjọ́ wo ló gbé dẹ́wọ̀n? Ṣé ẹ̀sùn pànìyàn ló gbé dẹ́wọ̀n? Eléyìí wá jẹ́wọ́ láì gbogbo ayé pápá èèyàn pọ́nbélé lòun. Ẹja lọ yẹ òfin ẹ̀sùn ẹ̀ wò. Ṣé òòṣà owó ẹ̀ ti kú? Òòṣà tí ò gbé sọnù, tí ó bá di pé ọ̀dà owó da, ṣé ajá ò ní padà síbi èébì? Ṣé kò tó ní máa pa èèyàn kiri? Là ń pariwo pé àwa ò lóòṣà tó ń jẹ́ èèyàn. A jẹ́ pé òòṣà àdàmọ̀dì ti wọlé Yorùbá o. Wọ́n ti gbòòṣà àdàmọ̀dì wọlé Yorùbá tó ń jẹ́jẹ́ èèyàn. Ẹ bá wa wá jáde o. Ìjọba bá wa dá sí o. Àti eré èèyàn kan o. Tí ìjọba bá ti bá wa mú Yínká, a máa ń sùn wà máa ń jíwọ̀ nílẹ̀ wa yìí ni o. Ẹ jẹ́ á wádìí ibi tó ti rágbára rẹ̀ o. Ẹ jẹ́ á wádìí ibi tó ti rágbára rẹ̀ o. Ibi tó ti mágbára wá, ẹ jẹ́ á mọ̀ o. Àwa bẹ̀bẹ̀ ni o. Ẹ bá wa dá sí o. Ẹ bá wa dá sí o. Yínká Ayéfẹ́lẹ́, ọ̀rọ̀ náà ò lè tutù o. Yóò délé ẹjọ́ o. Àwọn ìjọba, ẹ̀yin ọlọ́pàá, ẹ bá wa dá sí. Àti rí apá èèyàn lórí ètò Yínká Ayéfẹ́lẹ́ tó ń fèèyàn bọ̀ ṣàrẹ́kẹrẹkẹ, tó ń fèèyàn bọ̀ ṣàrẹ́kẹrẹkẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ̀ díẹ̀, ẹ kó CID jáde, ẹ jẹ́ kó wọ CID yìí, ẹ jẹ́ kó lọ tọ pinpin ibo ló ti gbòòṣà wá, àwọn mélòó ló ń fèèyàn bọ̀ ṣà, àwọn olótùkú ń díẹ̀. Ẹ bá wa mú o, ẹ mú, ẹ dìdí ẹ dáadáa. Iṣẹ́ yín ni, òwò yín ni o, ẹ mọ̀ ń pa ẹ̀ dáadáa jù wá lọ. Àníṣe ẹ bá wa wú òòṣà tí ń jẹ́jẹ́ èèyàn, ẹ bá wa wú jáde ńlu wa o. Ẹ wú díẹ̀ síta o, ẹ dẹ́kun o, torí pé kò lè di lọ́la ká má lè sùn nulẹ̀ wa o. Kọ́lọ́pàá kan máa tẹ́tí wa nulẹ̀ pé òòṣà kan wọ́n wó òòṣà kan, kó lè ṣàmá lè rìn, ká má lè gbóòṣà rìn lórí rìn, ká má lè gbóòṣà wa rìn, kó lè ṣàmá lè ṣàkọ, kí ẹ má lè gbàfá, kó má lè gbé fá kiri, kí wọ́n sọ pé ẹ̀jẹ̀ èèyàn ló fi bọ́ fá, ẹ̀jẹ̀ ló fi bọ́ fá. Àwa ìfẹ́ ẹ̀jẹ̀ èèyàn bọ́ fá o.
Akégbàǹjarè báyìí torí àdìjà bọ́lọ́pàá kan bá ẹ̀ bá sí ifá lórí ọ̀nà àdìjà o. Bẹ́ẹ̀ pàkó bá ẹ̀ bá sí òrìṣà, tó bá ẹ̀ bá sí òrìṣà àdìjà o. Ò lè bá sí wa kádìgbà, ó lè yẹ̀yẹ́ irúnmọlẹ̀ wa ká gbà, àdìjà o. Láṣẹ pariwo ńgbà táwa náà rí ní tí ò da yìí, a pariwo kẹ́ ẹ lè ṣiṣẹ́ lé lórí, kẹ́ má bàa máa yẹ̀yẹ́ àwa tá a jọ́ jìnnà tá a bá ń lọ lórí ìrìn o. Àwa ò fẹ́ èèyàn bọ fá o. Bẹ́ẹ̀ bá rí ẹ̀jẹ̀ nínú fá wa, ẹ mú ẹ̀jẹ̀ lọ sí láàbù. Ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ ni ó jẹ́, tàbẹ́jẹ̀ ewúrẹ́, tàbẹ́jẹ̀ yẹtù, tàbẹ́jẹ̀ adìyẹ. Ẹ̀jẹ̀ ẹran ni ó jẹ́ o. Ẹ lọ ṣe tẹ́sì, ẹ gbé lọ sí láàbù kẹ́ lọ tẹ́sì ẹ o. Ẹ lè bẹ́jẹ̀ yọ̀ ń bẹ́ o. Ẹ wá ṣe tẹ́sì gbogbo ṣàtẹ́wà nílé wa, ẹ lè rí àmì ẹ̀jẹ̀ èèyàn nínú òòṣà wa yìí láàrin 100 years, 200, 500 years sẹ́yìn sígbà táwa yìí, torí àlóòṣà tó ń jẹ́jẹ̀ èèyàn nílé wa o. Eléyìí tẹ́lẹ̀ wa gbé jáde yìí, ẹ ṣiṣẹ́ lé lórí o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ já rọ́wọ́ yín o. Police force, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ọ̀gá ọlọ́pàá Nàìjíríà, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Nílé yín ká Ayéfẹ́lẹ́, ẹ já rọ́wọ́ yín o. Lọ́fíìsì yín ká Ayéfẹ́lẹ́, ẹ já rọ́wọ́ yín o. Apariwo, ẹ já rọ́wọ́ yín o, ẹ já rọ́wọ́ yín o. Ẹ̀yin ìjọba, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí torí arákùnrin náà dárúkọ yín o. Ẹ̀yin olóṣèlú, tẹ́ bá wọ́n pé lóòótọ́ lóòótọ́ ọwọ́ yín mọ́, ẹ sì ní ẹni tí arákùnrin yìí ń ṣiṣẹ́ fún, ẹ bá wa dá sí o, ẹ bá wa dá sí o, ẹ bá wa dá sí ká fojú olè hàn o. Ètò àbọ̀wá lálẹ́ yóò jù bẹ́ẹ̀ lọ o. Ètò àbọ̀wá lálẹ́ yìí kò jù bẹ́ẹ̀ lọ o. Kò sí wà bàjẹ́ nídìí ìṣẹ̀ṣe wa o. Àbọ̀rú àbọ̀yè bọ́ ṣiṣẹ́ o. Ènìyàn wa, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣeun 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 o. Lẹ́ẹ̀kan sí, má gbàgbé pé ọdún Olódùmarè ó ti dé. A ó ṣe ọdún Ọlọ́run Olódùmarè ní December. A máa bẹ̀rẹ̀ ní first Sunday, a máa parí ẹ̀ sí second Sunday of December. Àjọ̀dún Ọlọ́run Olódùmarè tá a mọ̀ sí World Ọlọ́run Olódùmarè Festival, World Ọlọ́run Olódùmarè Festival, ọdún Ọlọ́run ti gbogbo àgbáyé, ọdún Ọlọ́run ti gbogbo àgbáyé yóò bẹ̀rẹ̀ ní first Sunday, ní ọjọ́ Sunday àkọ́kọ́ nínú oṣù kejìlá ọdún, yóò parí sí ọjọ́ Sunday kejì nínú oṣù kejìlá ọdún bákan náà. So àsìkò yìí la máa máa tẹ àwọn ènìyàn ní fata mọ̀ sí bonanza. A máa kọ́ wọn mọ̀lẹ̀ wọ gbódù, a tẹ̀fà fún wọn. Owó tó fẹ́ tẹ̀fà, wọ́n tẹ̀fà ń rò tó ti yẹ kó tẹ̀fà tipẹ́tipẹ́ pé owó ni ò jẹ́, tó dẹ̀ fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, tó jọmọ ọdún mọ́lẹ̀, tó kì í ṣe lẹ́sẹ̀ àdàmọ̀dì, kó ṣe pé ó fẹsẹ̀ kan ṣe ṣe fẹsẹ̀ kan ṣe Islam, ó fẹsẹ̀ kan ṣe ṣe fẹsẹ̀ kan ṣe Kìrìsìtẹ́nì, ìwọ kọ́ làwa ń béèrè. Ìwọ tó kẹsẹ̀ méjèèjì sínú ìṣẹ̀ṣe, ìwọ tó ń bọ̀ láti inú Islam tó fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe lẹ́kùnrẹ́rẹ́, ìwọ tó ń bọ̀ láti inú Kìrìsìtẹ́nì tó fẹ́ jẹ́ oníṣẹ̀ṣe lẹ́kùnrẹ́rẹ́, ìwọ làwa ń pè tá fẹ́ tẹ̀fá fún. ₦180,000 láfi tẹ̀fá fún ẹ. ₦180,000 ló máa parí fáà rẹ. Orò ni àwọn ènìyàn ló ń ràn yín lọ́wọ́, owó yín kọ́ lẹ fi ń tẹ̀fá. Àwọn ènìyàn ló ń ràn yín lọ́wọ́, owó yín kọ́ lẹ fi ń tẹ̀fá. Ẹ̀yin ènìyàn wa, bẹ́ẹ̀ ṣe máa ń ràn wá lọ́wọ́, ẹ má dẹ́kun ràn lọ́wọ́ yín lórí ètò náà o. Tún lọ́dún yìí, inú àpò Zenith Bank lẹ máa san owó síbi ṣe sọ fún yín. Zenith Bank, ìyẹn account number ní 1229153089, 1229153089, 1229153089. Ìjọ Ọ̀rúnmìlà Àpapọ̀ Odù Traditional House of Worship International, Zenith Bank, bẹ̀lẹ́ bá fi owó ọ̀hún sí òun lé iléeṣẹ́ tí báyìí. Àkáǹtì yẹn nìyẹn o. So ẹjẹ́ àjọṣe o. Ọdún yìí kájọṣe àjọ̀dún Olódùmarè, ẹjẹ́ àjọ gbé lárugẹ ọdún Ọlọ́run Olódùmarè, torí àwa la ní ọjọ́ wa o, àwa la ní ká máa gbé nǹkan wa lárugẹ. Ọdún Ọlọ́run Olódùmarè òun ló délẹ̀ yìí, kájọṣe. Ohun tí mo sáré padà wá bá a sọ náà nìyí. Má dé gbàgbé àti ní ìwé mímọ́ Olódùmarè lọ́wọ́ ńlé, kó máa kà á, kó lè mọ̀ nípa ìṣẹ̀dálẹ̀ ìran bàbá rẹ̀, ìran ìyá rẹ̀, káwọn kan mọ́mọ́ wá pìtàn ìran fún ọ, kọ́ mọ́mọ́ wá fi irọ́ gba òtítọ́ lọ́wọ́ rẹ̀. Ogun oníjà o. Ibi ìlàdà ẹni dúró sí fún ètò náà, ó tún di ọjọ́ 8 ká tó pàdé. Mo yá wá ṣàtúnṣe eléyìí ni o. Ó tún di Friday, Saturday, Sunday. Ó dàbọ̀ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ bá mi pín ètò yìí kó délé, kó dóko, kó dọ́dọ̀ gbogbo ìjọba, kó dọ́dọ̀ gbogbo tó yẹ kó dé, torí pé Yínká Ayéfẹ́lẹ́ ó gbọ́dọ̀ pírẹsẹ̀ǹtì ọ̀daràn ọwọ́ ẹ̀ síta gbangba o. Ó dàbọ̀, ire o.